Ẹ wáá wo ibi ayé ń yí lọ o, pásítọ̀ fipá bá ọmọ ọdún 15 lájọṣepọ̀, ó tún gba ìbálẹ̀ ẹ̀. Pásítọ̀ kan, Emmanuel Kelechi, tí ọjọ́ orí ẹ̀ wà láàrin 40 ọdún ó lé ní ọwọ́ ti tẹ̀ lórí ẹ̀sùn pé ó fipá bá ọmọ ọdún 15 kan, ọmọbìnrin kan lò pọ̀. Ọmọ náà tó jẹ́ ọmọ ìjọ ẹ̀ ni ó kì mọ́lẹ̀ tó fipá bá ọmọ náà lájọṣepọ̀ lákòókò tí ọmọ náà lọ sínú ilé ìjọsìn láti lọ́ọ́ ṣàbẹ̀wò sí ẹnìkan tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ẹ̀gbọ́n ọmọ náà tó jáde wá sójú òpó ayélujára láti wáá pariwo síta lórí ìwà ibi tí pásítọ̀ náà hù ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá tọpinpin ìṣẹ̀lẹ̀ náà kó tóó di pé wọ́n rọ́wọ́ tó ayédèrú olùṣọ́-àgùntàn àfipá-bá-ọmọ ọlọ́mọ lò pọ̀ yìí. Pásítọ̀ ìjọ Reconciliation Gospel Mission, Ajuana Obukpa Branch nípìnlẹ̀ Enugu, ìyẹn Pásítọ̀ Emmanuel Kelechi ni ó jẹ́ pásítọ̀ ilé ìjọsìn ọ̀hún. Ọmọdébìnrin tí wọn ò forúkọ ẹ̀ lédè nítorí ọ̀rọ̀ òfin àti nítorí ọjọ́ iwájú ọmọ náà ni ẹ̀gbọ́n rẹ̀ ń ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún àgbáyé láti gbọ́ kó má bàa di wípé ẹlẹ́ṣẹ̀ yóò máa yan fanda kiri. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀gbọ́n ọmọ náà sọ pé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́, àmọ́ látàrí bó ṣe máa ń dúnkookò mọ́ àbúrò òun ni kò jẹ́ kí ọmọ náà láǹfààní láti lè sọ ọ̀rọ̀ náà fún ẹnikẹ́ni kó tóó di pé gbangba dẹkùn mọ́ ọn lọ́wọ́. Ọmọkùnrin ọ̀hún nígbà tó ń ṣàlàyé lákòókò tó mú àbúrò rẹ̀ lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú sọ wípé àbúrò òun ni ó jẹ́ olùjọ́sìn nínú ilé ìjọsìn olùṣọ́-àgùntàn yìí. Ó ní níṣe ni òun tiraka láti tọ́jú àti òun àti àbúrò òun nítorí àwọn ò lóbìí, ọmọ òrukàn làwọn. Ó ní nínú òfíì nínú ọ̀lá ni àwọn fi ń gbé ìgbé ayé wọn, tí àbúrò òun sì jẹ́ abìwà pẹ̀lẹ́ tí kì í ṣe àpọ́n rárá, ó jẹ́ ọmọ tára rẹ̀ balẹ̀ púpọ̀. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ èyí tó tú àṣírí olùṣọ́-àgùntàn náà wáyé, àbúrò òun tó jẹ́ ọmọ ọdún 15 yìí ṣe àbẹ̀wò sọ́dọ̀ ẹnìkan tó jẹ́ ọmọ ìjọ tí ara rẹ̀ ò yá àmọ́ tó wà ní àyíká ilé ìjọsìn náà níbi tó ti ń gba ìtọ́jú. Lákòókò tí ọmọbìnrin yìí ṣe àbẹ̀wò láti lọ wo ẹni tára rẹ̀ ò yá yìí tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìjọ ní Pásítọ̀ Kelechi ki ọmọbìnrin náà mọ́lẹ̀ tó sì fipá bá a lò pọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ tó máa fipá bá ọmọdébìnrin náà lò pọ̀, àmọ́ ó sọ fún ọmọ náà wípé kò gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni, bí bẹ́ẹ̀ kọ́ yóò fikú ṣèfà jẹ. Èyí ló gbin ìbẹ̀rù sínú ọkàn ọmọ náà tí ò fi láǹfààní àti tètè pariwo kéde ṣòfófó ìwà ìbàjẹ́ tí Pásítọ̀ Kelechi ń hù yìí kó tóó di pé ọ̀rọ̀ ọ̀hún pin ọmọ náà lẹ́mìí, tí ọmọ ọ̀hún sì wò wípé bí òun bá kúkú sọ, ó dáa kóun kú ju kí ìwà yìí máa tẹ̀síwájú lọ. Ẹ̀gbọ́n ọmọ yìí kété tó gbọ́rọ̀ náà ló bọ́ síta láti wá ké sí ìta pé ìdájọ́ òdodo ni òun nílò lórí ìṣẹ̀lẹ̀ náà àti wípé kí iléeṣẹ́ ọlọ́pàá fọwọ́ tó nípọn mú ayédèrú olùṣọ́-àgùntàn yìí tó ń fira rẹ̀ pèránṣẹ́ Ọlọ́run. Ẹ̀gbọ́n ọmọ náà ní ohun tó bani lọ́kàn jẹ́ ni wípé ní gbogbo ìgbà ni òun máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àbúrò òun wípé ọ̀nà kan ṣoṣo tó lè tọ̀ tí ìgbé ayé ẹ̀ fi lè nítumọ̀ ní láti fara rẹ̀ súnmọ́ Ọlọ́run, kó sì fi ara rẹ̀ jìn fún iṣẹ́ nínú ilé ìjọsìn, kó jẹ́ olùjọ́sìn tòótọ́ àti olùfọkànsìn. Àmọ́ ó bani lọ́kàn jẹ́, ó tún ṣeni láàánú wípé ẹni tí òun rò àti ọ̀nà tóun rò pé ayé àbúrò òun yóò fi látúnṣe ni ó ti kàgbákò ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, ìrírí mánigbàgbé nínú ìrìn àjò ayé ẹ̀. Ẹ̀gbọ́n ọmọ náà ṣe ìlérí wípé òun ò ní tẹ̀tì àyàfi tí ìdájọ́ òdodo bá wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tó ń ṣàlàyé, ó ní ó jẹ́ ohun tó ba òun lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ láti rí i wípé àbúrò òun wà nírú ipò báyìí. Ẹni tá a ní kó kíni lẹ́yìn ló fi ẹ̀gún sọ́wọ́ tó fi ṣe ẹ̀ṣọ́, àṣé ẹni tá a ní kó fẹ́ni lójú níṣe ló fata sẹ́nu fẹ́ni lójú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Pásítọ̀ Kelechi rí.
Ẹ̀gbọ́n ọmọ náà ṣàlàyé ọ̀rọ̀ àti ìgbésẹ̀ tó tẹ̀lé lẹ́yìn.
My junior sister wey be say no dey go hear Zama church o. From there, one member just like that say e no well. As a gentle girl, the girl say make e go see him fellow church member. From there, the guy rape am again, Emmanuel, from that same church. So no joy, and wetin make we dey tell the whole Nigerians be say pastors don do us something and it's time for us to come out for them.
Bó tilẹ̀ jẹ́ wípé kété lẹ́yìn tí Pásítọ̀ Kelechi gbọ́ wípé ẹ̀gbọ́n ọmọ yìí wá sílé ìjọsìn láti wáá mójú ajé kò nísọ̀ ló ti na pápá bora. Lákòókò tí ẹ̀gbọ́n ọmọ náà lọ sílé ìjọsìn ibi tí olùṣọ́-àgùntàn náà ń jọ́sìn tó sì bá wọn lẹ́nu ìjọsìn ló kọ́kọ́ lọ tààràtààrà síbi tí wọ́n gbé jẹnẹrétọ̀ wọn sí. Ó pa jẹnẹrétọ̀ náà kó tóó di pé ó wọnú ilé ìjọsìn náà, àmọ́ kò bá pásítọ̀ ayédèrú àfipá-bá-ọmọ-ọlọ́mọ lò pọ̀ náà nílé. Èyí ló mú kó ké sí àwọn àgbààgbà nínú ìjọ náà tí wọ́n sì tẹ̀kótó níbi tó ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ àti ìdí tí òun fi wá sínú ìjọ náà. Lẹ́yìn èyí ni ó gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti lè fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí kí ìwádìí kíkún lè bẹ̀rẹ̀, àmọ́ kọ́ náà ni ọ̀rọ̀ náà ń fẹnu sọlẹ̀ bíi ọ̀bẹ látàrí bí pásítọ̀ yìí ṣe ti fara ṣoko tó júbà ehoro. Ṣùgbọ́n bí ajá bá pẹ́ láyé, ẹran ògún nírú wọn. Lẹ́yìn-ọ̀-rẹyìn, ọwọ́ bá Pásítọ̀ Kelechi tí iléeṣẹ́ ọlọ́pàá sì fi sí akóló wọn tí ìwádìí sì ń lọ lọ́wọ́. Ẹ̀gbọ́n ọmọ náà ti wá ṣe ìlérí wípé òun yóò rí dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà àti wípé láìpẹ́ láì jìnnà níbi tí ọ̀rọ̀ bá dé dúró, òun yóò jáde láti wáá sọ. Bákan náà ló dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà àti àwọn èèyàn jákèjádò àgbáyé tí wọ́n ṣùgbà ẹ̀ lákòókò ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn bíi ọ̀sẹ̀ 3 tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu fojú pásítọ̀ kan ẹni ọdún 63, ìyẹn Luke Eze, hàn níwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn fífipá bá àwọn ọmọ ìyá kan náà tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò lájọṣepọ̀. Àwọn ọmọ náà tí ọ̀kan jẹ́ ọmọ ọdún 16 tí ẹ̀gbọ́n sì jẹ́ ọmọ ọdún 19 ní àfúrásì náà fipá bá ní àjọṣepọ̀. Àfúrásì náà lọ́wọ́ tẹ̀, ìyẹn Pásítọ̀ Luke Eze, ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2025. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá Ìwòlò ló tẹ Pásítọ̀ Luke lẹ́yìn tí òbí àwọn ọmọ méjèèjì tó fipá bá lò pọ̀ yìí fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu DSP Daniel Ndukwe sọ wípé ìwádìí tí àwọn ọlọ́pàá ṣe fi hàn wípé níṣe ni Pásítọ̀ Luke Eze tan ọmọ ọdún 16 tó jẹ́ àbúrò wá sínú ìjọ rẹ̀, ìyẹn City of Hope Ministry aka Oku Night, tó wà ní agbègbè kan tí wọ́n ń pè ní Okunito Amasiodo, ìyẹn ní agbègbè Ogeh níjọba ìbílẹ̀ Ezeagu. Ó tan ọmọ náà pẹ̀lú ẹ̀tàn wípé òun fẹ́ ṣe iṣẹ́ ìtúsílẹ̀ àti ìràpadà fún un, ìyẹn lọ́jọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2025. Lẹ́yìn tí ó bá ọmọ náà sọ̀rọ̀ wípé ó ní àwọn ètò àti iṣẹ́ kan tó máa ṣe, ó gbé odó àti ọmọ odó lé e lọ́wọ́ láti máa gún òfo nínú odó náà pẹ̀lú èrò wípé òun ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún ọmọ náà. Lẹ́yìn náà ló fún ọmọ náà ní nǹkan bíi olómi báyìí mu, léyìí tó mú kí ọmọ náà má mọ nǹkan kan tó ń ṣe mọ́. Lẹ́yìn tí ọmọ náà mu nǹkan bíi olómi náà ni ọmọ ọ̀hún ṣàkíyèsí pé òun ò mọ nǹkan kan mọ́. Àkókò yìí gan ni olùṣọ́-àgùntàn náà lo àǹfààní láti fi bá ọmọ náà lò pọ̀. Nígbà tí ẹ̀gbọ́n retí àbúrò rẹ̀ pé ó tó àkókò láti darí dé, kó darí padà wá sílé lẹ́yìn tó ti lọ sí ṣọ́ọ̀ṣì, àmọ́ tí ẹ̀gbọ́n rẹ̀ ẹni ọdún 19 kò rí, ló bá gbéra. Ó mórí lé ọ̀nà ilé ìjọsìn tí àbúrò rẹ̀ dágbére wípé òun ń lọ, wípé olùṣọ́-àgùntàn ti jíṣẹ́ fóun wípé òun nílò láti ṣiṣẹ́ ìtúsílẹ̀. Ọmọbìnrin tó jẹ́ ẹ̀gbọ́n, ìyẹn ọmọ ọdún 19 náà bá mórí lé ilé ìjọsìn yìí. Nígbà tó débẹ̀, ohun tí pásítọ̀ yìí ṣe fún àbúrò Náà ló ṣe fẹ́gbọ́n. Ó fún un ní kinní olómi tó fún àbúrò rẹ̀ mu, tí ẹ̀gbọ́n náà sì gbàgbé gbogbo ohun tó ń ṣe. Bákan náà ló fẹ́ẹ́ jọ bí ẹni wípé omi tí wọ́n fún un yìí, ó mọ̀ọ́mọ̀ fi ra iyè àwọn ọmọ náà láti má lè rántí ohunkóhun. Kété tí Pásítọ̀ Luke Eze rí i wípé ẹ̀gbọ́n ọmọbìnrin tóun kọ́kọ́ fipá bá lò pọ̀ ṣáájú yìí náà ní iye tiẹ̀ náà síra tí kò mọ ohunkóhun tó ń ṣe mọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbaṣọ lára oge ọmọbìnrin náà tí yóò jẹ́ ọmọ bàbá kan náà àti ìyá kan náà, tẹ̀gbọ́n-tàbúrò tó fipá bá lò pọ̀ lọ́jọ́ kan ṣoṣo. Kó tóó di wípé iyè wọn sọ, ó tó bíi ọ̀sán ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, ìyẹn ọjọ́ 8 oṣù kẹsàn-án. Ọjọ́ 8 oṣù kẹsàn-án yìí ní iye àwọn ọmọ náà tó sọ kí wọ́n tóó sọjí padà sáyé gẹ́gẹ́ bí èèyàn. Nígbà tí wọ́n máa fi lajú sáyé, ìbíǹbí níhòòhò goloto ni wọ́n bára wọn pẹ̀lú ẹ̀jẹ̀ tó ń jáde lójú ara wọn. Èyí fi hàn wípé pásítọ̀ yìí ti fipá bá àwọn ọmọ náà lájọṣepọ̀ tó sì ti gba ìbálé wọn pẹ̀lú ipá. Àwọn ọlọ́pàá sọ wípé lára nǹkan tí àwọn rí gbà lákòókò tí àwọn lọ rọ́wọ́ tó afurasí ayédèrú pásítọ̀ yìí àfipá-bá-ọmọ-ọlọ́mọ lò pọ̀ ní àwọn nǹkan mímu kan tí wọ́n rọ sínú ike méjì, léyìí tí pásítọ̀ náà sọ wípé òun ni òun fún àwọn ọmọ náà mu láti lè rí i pé òun lò ó gẹ́gẹ́ bí àyẹ̀wò àti ohun èlò fún ìtúsílẹ̀ fún àwọn ọmọ náà. Pásítọ̀ Luke Eze jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun fipá bá àwọn ọmọ méjèèjì lò pọ̀ o, ṣùgbọ́n ó ní iṣẹ́ Sátánì ni, òun ò mọ̀ọ́mọ̀. Lákòókò tó ń fojú hàn níwájú ilé-ẹjọ́ lẹ́yìn tí iṣẹ́ ìwádìí parí ní ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn ló mú un lọ sílé-ẹjọ́ níbi tí ilé-ẹjọ́ ti ní kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé. Ó fi kún un pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Enugu, CP Mamman Bitrus Giwa, ti bẹnu àtẹ́ lu ìwà ohun tí olùṣọ́-àgùntàn yìí ṣe. Ó ní èèwọ̀ àti ìwà aláìlọ́pọlọ òun ní ìwà yìí. Bákan náà ló kìlọ̀ fáwọn òbí láti yàgò nínú kíkó sọ́wọ́ àwọn olùṣọ́-àgùntàn ayédèrú yìí kí wọ́n sì máa mójútó ọmọ wọn. Ó wáá fi dá àwọn aráàlú lójú wípé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà o. Pásítọ̀ yìí gbọ́dọ̀ jó làǹbápà lábẹ́ òfin lórí ìwà ìdójútì àti ìwà ibi tó hù yìí. Bákan náà, ní nǹkan bíi ọjọ́ 1 oṣù keje ọdún 2025 ní ìròyìn kan jáde nípa olùṣọ́-àgùntàn kan tí ó rí ẹ̀wọ̀n he lórí ìfipábánilòpọ̀. Ọjọ́ 1 oṣù keje ọdún 2025 ní ìròyìn kan jáde nípa arákùnrin kan tó jẹ́ olùṣọ́-àgùntàn ẹni ọdún 55, 45 years, tílé-ẹjọ́ ní kó lọ́ọ́ sẹ́wọ̀n ọdún 53, 53 years, lórí ẹ̀sùn fífipá bá ọmọ ọdún 14 lò pọ̀ tó jẹ́ ọmọ bíbí inú ẹ̀. Adájọ́ Olùbùnmi Àbíkẹ́ Fádípẹ̀ ti ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ tó wà ní Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni ó fi àṣẹ náà lélẹ̀. Pásítọ̀ Ndukwe Ogbu nílé-ẹjọ́ ní ó jẹ̀bi ẹ̀sùn olóǹkà mẹ́ta tí ìjọba ìpínlẹ̀ Èkó fi kàn án. Ẹ̀sùn olóǹkà mẹ́ta ọ̀hún ló ní í ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀, gbígba ìbálé ọmọ kékeré àti ìwà kò tọ́ tó ní í ṣe pẹ̀lú ìbálòpọ̀. Ọjọ́ Ajé ní adájọ́ ọ̀hún pàṣẹ níbi tí ó sọ wípé kí wọ́n lọ́ọ́ fi Pásítọ̀ Ndukwe Ogbu sí àtìmọ́lé pé kó lọ́ọ́ ṣe ẹ̀wọ̀n ọdún 53. Lákòókò tí ìgbẹ́jọ́ náà ń wáyé ní adájọ́ náà sọ wípé bàbá yìí ṣojú fúrú bíi ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀ ni. Ó ní níṣe lolùṣọ́-àgùntàn náà ṣe bíi ẹni wípé ọ̀rọ̀ náà ò ká òun lára lórí bó ṣe ki ọmọ rẹ̀, ọmọ bíbí inú rẹ̀, ọmọ ọdún 14 mọ́lẹ̀ tó sì bá ọmọ náà ní àjọṣepọ̀ láì tiẹ̀ ṣe bíi ẹni pé ọ̀rọ̀ náà ó dùn ún. Ó ní kódà níṣe ni kò tiẹ̀ wulẹ̀ tọrọ ìdáríjì lọ́wọ́ ilé-ẹjọ́ tàbí rọ ilé-ẹjọ́ Láti fi ọwọ́ tó dẹ̀ mú ìdájọ́ náà kó sì fojú àánú wò ó. Ó ní níṣe ló kọ̀ ránjúlẹ̀ tó sì ń wò gẹ́gẹ́ bíi pé ohun tó ṣe ó wù ú látọkàn. Adájọ́ ọ̀hún ni ó ṣeni láàánú wípé ọmọ tí Ọlọ́run jíǹkí fún un láti máa bójútó gẹ́gẹ́ bíi bàbá tó tún jẹ́ òun gan ni olórí ilé tó yẹ kó máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ náà gẹ́gẹ́ bó ṣe jẹ́ olùṣọ́ àgùntàn, òun gangan ló tún wá ń fipá bá ọmọ bíbí inú rẹ̀ lò pọ̀. Ilé-ẹjọ́ ní lẹ́yìn ìwádìí, ó fi hàn pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án náà, tí ilé-ẹjọ́ sì sọ wípé kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún 53. Èyí gan ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń bẹnu àtẹ́ lu ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn. Kì í kúkú ṣe pé bẹ́ẹ̀ náà ni kò sí ògidì nínú wọn, ṣùgbọ́n àwọn pàpàǹlàgì àti kọ̀ǹdá tó wà láàárín wọn ti ba àwọn tó kù lójú jẹ́. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ pé ẹrú kan ló ń múni búgba ẹrú, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ ọ̀pọ̀ àwọn olùṣọ́ àgùntàn rí láwọn tí wọ́n jẹ́ abanilọ́kànjẹ́ àti abaniláyéjẹ́ tí ìwà wọn tó jẹ́ ti ẹranko, tí wọ́n jẹ́ ẹranko ṣùgbọ́n tó wà nínú àwọ̀ èèyàn ni wọ́n ti fi ìwà àti iṣẹ́ ọwọ́ wọn fi ba àwọn olùṣọ́ àgùntàn tó kù jẹ́. Látàrí ìdí èyí ni ọ̀pọ̀ ṣe ń bẹ̀rù àti lọ sọ́dọ̀ àwọn olùṣọ́ àgùntàn fún ojútùú ọ̀rọ̀ tó bá ta kókó tàbí lórí ìtúsílẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí, nítorí pálapàla tó kún ọwọ́ ọ̀pọ̀ àwọn olùṣọ́ àgùntàn tó wà láyé òde òní. Wọ́n ti wá rọ àwọn òbí láti bójútó ọmọ wọn, pàápàá ọmọ obìnrin, kí wọ́n sì dẹ́kun lílọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn fún ìtúsílẹ̀. Kódà bó bá nídìí kí irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ wáyé, ó dára kí bàbá ọmọ náà kó tẹ̀lé e lọ gẹ́gẹ́ bí ẹni tí yóò dúró tì í. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àníbó ní kòrò ọ̀la máa dùn, máa ronú Tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú màá ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń